Wow, always good to travel through the meeting point of the world. First and foremost, welcome to Koiki Media, bringing the world closer to your doorsteps. We've just touched down into Istanbul Airport. I've connected to the internet. A very beautiful airport as usual, where many travelers are making their way from one point to the other. You can do so much from this airport. There is a food court. You could get whatever you need from there. Extremely busy and many travelers making their way to different places around the world. Orúkọ mi ni Ọláyọmí Kóìkí, tí gbogbo èèyàn mọ̀ káàkiri àgbáyé as Koiki Media, bringing the world closer to your doorsteps. Ìlú Turkey náà ni a tún fẹ́ balẹ̀ sí báyìí, níbi tí a ti ń gbé nǹkan yẹ̀ wò, tí a ti ń sọ fáwọn èèyàn wa pé tó ọ̀nà àbáyọ tó kù òun náà ni kí gbogbo wa kájọ sowọ́ papọ̀, kájọ gba country wa ní kíákíá, kó má pẹ́ ju bó ṣe yẹ lọ. Fẹ́ ra Turkish tea, ó dá fara kò yẹ nísìn. Koiki Media, bringing the world closer to your doorstep.